Àwọn tí wọ́n ń ṣe pálapàla nínú àwọn ọba wa, àti láwọn olè inú wọn, àti láwọn tí ó tó ní kidnapping gang tí wọ́n tún kó àwọn aráàlú ẹ̀, tí ọba tún júwèé fún àwọn kidnapper pé ẹ lágbájá ti wà nílé, ẹ lọ bá, ẹ lọ mú. Ilé tó bá tún wá gbé wọn nílùú yẹn, ilé tó bá gbé wọn lọ nínú igbó, ọba náà ló kọ síbẹ̀ pé kọ́ lọ́ọ́ máa gbé ọ àwọn ọmọ aráàlú ẹ̀. Ẹ bèrè ti ẹ Bàbá Ńlá ní Kwara State, ẹ bèrè abúlé kejì yẹn, mi ò rántí bóyá Agbájé àbí nǹkan. Ṣé báwọn ṣé bọ́ bàálù yẹn tó jẹ́ bá baálẹ̀ àbójọba ní Bàbá Ńlá village ní Kwara State, ṣé bóun ló ní kidnapping gang tí wọ́n ń gbé àwọn ọmọ ìlú tí wọ́n dẹ̀ ń béèrè fúnra ní lọ́balọ́ba yẹn gan kò fẹ́ nítumọ̀ mọ́. Wọn yàtọ̀ sí councillor, because àwọn lọ́balọ́ba bá dúró dáadáa ni, wọn ní láti dúró de Abíọ́dún, Governor Dàpọ̀ Abíọ́dún lógùn State. Wọn ní láti dúró de kan tó take kó tiẹ̀ ní action kan take. Lẹ́yìn ìgbà tí Abíọ́dún dẹ̀ suspend ọba orílẹ̀ Ifọ̀, ó sì yẹ ká tiẹ̀ gbọ́n kankan lẹ́nu alága ọba, alága àwọn ọba nípínlẹ̀ Ògùn.
Daddy, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Nípa ọ̀rọ̀ Olúwo tí ó sì ń lọ, òun ni a ṣe wá bá yín níbi tó ti sọ wípé paramount ruler kò lè suspend paramount ruler. Ṣé bẹ́ẹ̀ ni?
Ok. Mo ti sọ fún yín many times pé ọ̀rọ̀ Olúwo kò yẹ kó jẹ́ nǹkan tá a máa máa gbé gẹ̀gẹ̀gẹ̀, tá a máa máa disturb ara wa lé lórí. Gbogbo wa ti máa ṣe nuisance. Irú nǹkan tó ń sọ yìí pé paramount ruler kò lè suspend paramount ruler, òpònú ni. Tó bá jẹ́ ẹni tó kàwé ni tàbí tó ń lọ ìlú òyìnbó, tó dẹ̀ ń lọ, kò rọ́gbọ́n kọ́ ń bẹ̀, ó ń salẹ̀ jẹ́ ń bẹ̀ ni. Bó ṣe ń lọ sílùú òyìnbó yẹn, kò ń ṣe dandan ni kó lọ school nílùú òyìnbó. Láàrin ìgboro gan, o lè lọ́pọlọ, ọpọlọ ẹ̀ tún lè jí sí i. So ó yẹ kó ti lóye. Tí ò bá dẹ̀ lóye irú ọ̀rọ̀ tó sọ yẹn, ó yẹ kó sọ fún lọ́ọ̀yà ẹ̀ so that lọ́ọ̀yà ẹ̀ lè educate ẹ̀ pé bó ṣe yẹ kọ́rọ̀ rí kọ́ nìyẹn. Paramount ruler ó lè suspend the paramount ruler. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé the Council of Obas is so weak tó yẹ pé wọn lè take action at the right time on some issues. If not, kò yẹ ká ṣẹ̀ máa dúró di àsìkò yìí. Ó yẹ kí ẹgbẹ́ lọ́balọ́ba, the Council of Obas lápapọ̀ nílẹ̀ Yorùbá, ó yẹ kí wọ́n ti kọ petition sí government wípé ẹnìkan wà tí wọ́n fẹ́ remove, and they have enough evidence and exhibit tí wọ́n lè present to government láti rí i pé wọ́n yọ irú ọba yẹn. Ọdún kìí ṣòun nìkan ló ń ṣe wèrè lórí ọba o, ara àwọn ọba míì náà o. Àwọn kan ló petition ìjọba tí wọ́n fi remove ọba orílẹ̀ Ifọ̀. Kì í dẹ̀ ṣòun nìkan, àti rọ́bà lákùrẹ́ tí wọ́n yọ Déjì of Àkúrẹ́ kúrò lórí pé misconduct. And at the same time, irú Olúwo of Ìwó kò yẹ kó sì wà lórí ọba till now, ṣùgbọ́n wọn ní action. The Council of Obas nílẹ̀ Yorùbá, wọn ní action. Kò sí tó kàn mí, kálukú kan ṣe tiẹ̀ bí ọmọ ìyá Haúsá ni. Inú pàdé ọ̀tọ̀ọ̀tọ̀ náà dúró sí. Nǹkan tí òun sọ wípé paramount ruler kò lè suspend paramount ruler, ibẹ̀ ló ti máa rí pé òkè pé n tó ń sọ, àìlọléèwé ẹ̀ ló ń jẹ́ kó sọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ni tó lọ léèwé ni tàbí tó ní brilliant lawyer, ẹni yẹn á ti educate ẹ̀ wípé possibility wà, ó tiẹ̀ dẹ̀ wà lábẹ́ òfin gan tí ẹgbẹ́ lè suspend the member of the association. Ó possible. Tó bá jẹ́ pé ó ní làákàyè ni, ẹ rí wípé á gbọ́, tàbí kí lọ́ọ̀yà ẹ̀ ọdún náà lórí lọ́ọ̀yà wo lòun gan fẹ́ ní tẹ́lẹ̀. Tó bá jẹ́ pé ó ní lọ́ọ̀yà gidi, lọ́ọ̀yà gidi á máa correct ẹ̀ láwọn ibi tó ti ń ṣe mistake, tó ti ń lùfin. Number one, ó ní wípé ẹnìkan wà, Natasha is a senator, is a woman senator. Natasha, ṣé òun ò sí láyé ńgbà tí wọ́n suspend Natasha ní National House of Assembly? Àbí senator jura lọ ni? Ṣebí senator, àwọn senator ẹgbẹ́ ẹ̀ ló yọ senator, àwọn senator ẹgbẹ́ ẹ̀ ni wọ́n suspend ẹ̀. Òpònú wa ń sọ pé ọba paramount ruler ò lè yọ paramount ruler. Nígbà tẹ́gbẹ́ bá ti wà, Tẹ́gbẹ́ Council of Obas bá ti wà tó dúró, àwọn náà wá yan speaker bíi ti National House of Assembly. Ìyẹn ló máa jẹ́ alága fún wọn. Alága yẹn, ó ní authority lórí gbogbo ọmọ ẹgbẹ́ yẹn. So ibi tí àmì ti hàn nìyẹn. Tó yẹ pé wọ́n wà papọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́, tí wọ́n dẹ̀ gba alága lálága, tálága náà dẹ̀ ní action, alága tó qualify láti jẹ́ alága àwọn ọba á ní àṣẹ láti lè láti ẹnìkan nu wọn gan lè gbé sórí floor. Ìgbà tó yẹ pé meeting wọn gan ò regular, ìjọba gan ò recognize Council of Obas, nígbà tó jẹ́ pé abẹ́ chairman local government council ni wọ́n wà. So níbo lágbára ti fẹ́ wá? Local government tó kó wọn sábẹ́, òun gan wà lábẹ́ ìnira kan, òun gan wà lábẹ́ command kan. So until tó bá jẹ́ pé irú ẹgbẹ́ lọ́balọ́ba yẹn bá dúró dáadáa tàbí tó wà independent, tí ìṣepọ̀ kó wọn sábẹ́ councillor, abẹ́ chairman, wọ́n á lè ní agbára, wọ́n á ní authority, wọ́n á ní power, wọ́n á ní say lórí individual wọn. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe pálapàla nínú àwọn ọba wa, àti ráwọn olè inú wọn, àti ráwọn tí ó tó ní kidnapping gang tí wọ́n tún ń kó àwọn aráàlú ẹ̀, tí ọba tún ń júwèé fún àwọn kidnapper pé ẹ lágbájá ti wà nílé, ẹ lọ bá, ẹ lọ mú. Ilé tó bá tún wá gbé wọn nílùú yẹn, ilé tó bá gbé wọn lọ nínú igbó, ọba náà ló kọ síbẹ̀ pé kọ́ lọ́ọ́ máa gbé ọ àwọn ọmọ aráàlú ẹ̀. Ẹ bèrè ti ẹ Bàbá Ńlá ní Kwara State, ẹ bèrè abúlé kejì yẹn, mi ò rántí bóyá Agbájé àbí nǹkan. Ṣé bọ́ bàálù yẹn tó jẹ́ baálẹ̀ àbójọba ní Bàbá Ńlá village ní Kwara State, ṣé bóun ló ní kidnapping gang tí wọ́n ń gbé àwọn ọmọ ìlú, tí wọ́n dẹ̀ ń béèrè fún ransom? Ìgbà táwọn ọlọ́pàá tí wọ́n lọ sáàfin ẹ̀ ní Kwara State yẹn náà ní almost 90 million cash náà rí láàfin. Iṣẹ́ wo lọ́ba ń ṣe? Wọ́n ní wọ́n check títí títí nínú àkáǹtì ìyàwó ẹ̀, wọ́n bá 30 million. Tọ́ba ni ìbájọba, ìbàjẹ́ baálẹ̀, olórí ilé ni, olórí abúlé ni, olórí ìlú ni. Irú àwọn ọba yẹn, ṣó yẹ ká dúró dèjọba kí ìgbìmọ̀ lọ́balọ́ba gan tó dá sẹ̀ríà fún kọ́ lọ́ọ́ fà á léjọba lọ́wọ́ lóríṣiríṣi bẹ́ẹ̀? Èèyàn lọ́ba Jẹ̀gá, tóbìnrin kan sunkún kiri pé ó gba almost 56 or to 100 million lọ́wọ́ òun. Kí ni ìgbìmọ̀ lọ́balọ́ba ṣe sí i? Tó bá jẹ́ lórí ẹ̀ ńkọ́? Tó bá mú obìnrin cry out nílùú òyìnbó, ìjọba máa take care up. Wọn ní sọ pé torí pé ẹjọ́ wá láti Nàìjíríà, ọkọ àtìyàwó nìyí, kíyàwó wá pariwo ẹ kó pe 911, káwọn 911 wá sọ wípé ṣe bí ìyàwó ẹ, ọkọ ẹ ni. So possible. Ṣùgbọ́n níbí, ìyàwó ọba Jẹ̀gá lábẹ́òkúta side, ó pariwo síta pé ọkọ òun lù ú ní jìbìtì 50 something million. Ìjọba dẹ̀ dákẹ́. Wọ́n ní ṣe bọ́kọ àtìyàwó ni wọ́n. So tó bá jọ́kọ àtìyàwó yẹn, tó bá jẹ́ pé pàǹgbà yẹn, bó ṣe máa filẹ̀ náà nìyẹn. So ìgbìmọ̀ lọ́balọ́ba ò dúró. Tó bá pé ìgbìmọ̀ lọ́balọ́ba dúró ni, àwọn ọba kan wà tí ò ní di pé ìjọba ń dá sí kọ́ tó dá sẹ̀ríà fún. Àìmọye lóríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ orílẹ̀ Ifọ̀, ìyẹn dá bàbá kan dọ̀bálẹ̀, wọ́n na bàbá yẹn, kò sí àgbẹ̀ anything lẹ́nu gbogbo àwọn lọ́balọ́ba nípínlẹ̀ Ògùn. So ọ̀rọ̀ onílọ́balọ́ba yẹn gan kò fẹ́ nítumọ̀ mọ́. Wọn yàtọ̀ sí councillor, because táwọn lọ́balọ́ba bá dúró dáadáa ni, wọn ní láti dúró de Abíọ́dún, Governor Dàpọ̀ Abíọ́dún lógùn State. Wọn ní láti dúró de kan tó take, kó tiẹ̀ ní action kan take. Lẹ́yìn ìgbà tí Abíọ́dún dẹ̀ suspend ọba orílẹ̀ Ifọ̀, ó sì yẹ ká tiẹ̀ gbọ́n kankan lẹ́nu alága ọba, alága àwọn ọba nípínlẹ̀ Ògùn. So tó bá jẹ́ pé àwọn gan wà into action, ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe táwọn ọba ń ṣe, ìwà ìbàjẹ́ táwọn ọba ń wù, wọn ò ní lè máa wù ú. Wọ́n á ti believe pé ìgbìmọ̀ lọ́balọ́ba gan láṣẹ lórí wọn. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ tó ń kọ 72 hours kínní kan fún Ọọ̀ni of Ifẹ̀. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, mi ò gbọ́ ọba kankan tó make complain lórí ẹ̀, àfi bóyá àwọn ọba bíi méjì mẹ́ta kan ni wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn tó kù dákẹ́ nígbà tí ò sí disciplinary committee láàrin wọn. So nǹkan tó tiẹ̀ jẹ́ number one, torí irú àwọn olúwo yìí àtàwọn ọba míì àti gbogbo ìgbésẹ̀ irú Aláàfin Ọ̀yọ́, ó yẹ kí ẹgbẹ́ lọ́balọ́ba stronger. Tí wọ́n bá dẹ̀ tí lágbára tó, kí wọ́n gbàṣẹ látòkè, kí federal government establish decree àbí constitution kan, kó gbé law kan dìde tó máa máa guide wọn. Ìgbà yẹn la tó máa sinmi ìwà ìbàjẹ́ àwọn lọ́balọ́ba. Nígbà tó wá ń sọ yẹn, so Senate president, ṣé bóun ló announce pé wọ́n suspend ẹ̀, despite kò jẹ́ pé òun gangan wà involved in the story? Do you understand? So kò sí nǹkan tó ní kí paramount ruler kó má suspend the paramount ruler tó bá jẹ́ pé wọ́n dúró gẹ́gẹ́ bí ẹgbẹ́ tẹ́gbẹ́ yẹn dẹ̀ ní stand.
Yes, sir. Ní 2020, a gbọ́ pé Olúwo sọ wípé olórí ọba ni Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni, ó tún wá ń tún sọ pé kì í ṣe olórí ọba. Gbogbo ilẹ̀ mọ condition Olúwo. I don't know why people are bothering about his behaviours. Gbogbo yín lẹ ti mọ ta ló ń jẹ́ Olúwo. So tó bá ti sọ̀rọ̀, tẹ́ bá tẹ̀ gbé wáwájú mi, inú máa ń bí mi ni. Ń sìn báyìí, ní 2020 tí Kíkẹ́ lọ interview ẹ̀, ó ní kò sí ọba tó lágbára tó Ọọ̀ni of Ifẹ̀. Ó lóun ní bàbá àwọn, òun ló ń kó àwọn jẹ, òun ló ń kó àwọn kiri, òun ló ń ṣe gbá àṣẹ tó bá pa ni. Ń sìn báyìí, ó tiẹ̀ tún sọ pé àwọn ìsọmọ Odùduwà.
They tend to create things. But me and Oni do talk. We have a very good Relationship.
relationship.
We are, he's the head of all kings in Yoruba land. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lead and got his crown from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So, the crown he's wearing is the father of all the crowns. So, it doesn't matter what anybody says. It doesn't matter where you go, and I'm establishing my something, my domain here.
And you are doing a wonderful
And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oranmiyan has written his own history and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather. And Oba Benin has written history. The great Benin Kingdom. Ọwá.
Bọ̀ bó ṣe ń bá a lọ yìí, tí àwọn ẹgbẹ́ lọ́balọ́ba, àwọn lèmi rí bá wí, táwọn ẹgbẹ́ lọ́balọ́ba ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ Olúwo, torí a mọ̀ yìí pé àwọn ọmọ Ìwó, àwọn gan lágbára láti lè sọ fúnjọba pé àwọn ò fẹ́ ẹnì yìí mọ́. So nípa pé ń sọ pé ọba ni olórí, Ọọ̀ni lolórí, tó tún sọ sí pé Ọọ̀ni ò ń ṣe olórí, ó yẹ kẹ́ mi nídìí láti sọ nǹkan kan lórí yẹn. Ó yẹ kẹ́ ẹ mọrú ènìyàn tó jẹ́, ibi tó yẹ kó ti máa gbà wòsàn, ó yẹ kẹ́ ẹ mọ bẹ̀, kẹ́ ẹ arrange bẹ́ẹ̀ ṣe máa mú un lọ síbẹ̀.
Ẹ ṣé gan ni sir. Ìbéèrè mi tó ṣẹ́kù, wọ́n ní Ifá kọ́ lórí ó yan Olúwo.
Yes, òun gangan fúnra ẹ ti sọ, ó ti sọ. Ṣé ẹ rí nǹkan tá a máa ń sọ nìyẹn? Ilẹ̀ dídà ló ń pọ̀ rẹ́, èpè ló máa ń pa olè. Ilẹ̀ dídà tí àwọn kan dà níwòó ló ń dà lé wọn lórí, ló ń dẹ̀jẹ̀ lé wọn lórí lénìí. Nílẹ̀ Yorùbá, bí gbogbo wa ṣe mọ̀, àṣìṣe tó bá Olúwo lénìí làṣìṣe tí wọ́n làṣìṣe ìṣẹ̀dálẹ̀. Bó ṣe máa ṣe tó fi máa wàjà nìyẹn. Gbogbo àṣìṣe tẹ́ ẹ rí, gbogbo atrocities tẹ́ ẹ rí tólúwo ń commit yẹn, wọ́n dalẹ̀ ni. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú ni. Ẹni dalẹ̀ máa balẹ̀ lọ, ilẹ̀ ló ń gbé lọ yẹn tẹ́ ẹ mọ̀.
Ní ìṣẹ̀ṣe Yorùbá, ní ilẹ̀ Yorùbá, bá a ṣe kàánù tó bá a ṣe gbọ́jú rí ni wípé Ifá ni wọ́n gbọ́dọ̀ dá tó máa yan ọba. Ifá ni wọ́n gbọ́dọ̀ dá tó máa yan ọba. Wọ́n dífà yíyan Olúwo tó yan Olúwo yẹn, wọ́n dífá fún kò wọ́n dífà. Nítorí ẹ̀ ṣẹlẹ̀ ni pé Olúwo number one kò ní interest nínú pé ó fẹ́ jọba, torí mọ̀ pé owó náà fi ń jọba, owó náà fi ń joyè, kò dẹ̀ sí kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, aṣálẹ̀ jẹ ni, kò séwó lọ́wọ́ ẹ̀, kò nílé Nàìjíríà, kò nílé nílùú òyìnbó. Ibi tó ti ń bọ̀ kò nílé ń bẹ̀, kò rent ilé nílùú òyìnbó débi kó máa kọ́lé, débi kó máa ra lé síbẹ̀. Kò nílé nílùú òyìnbó, ń rìn kiri ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rẹ́ ni wọ́n ti jáde tí wọ́n ti sọ fún wa. Gigolo náà ló ń ṣe allegedly. Gbogbo à ń ṣe fraud, à ń ṣe nǹkan kan, wọ́n ló ti lọ sẹ́wọ̀n rí. Wọ́n ń sọ ní àwa òṣùwọ̀n tó ráwọ̀ àjọsí country kan náà. I was in US nígbà tó wà ní Canada, so àwọn ará Canada ẹgbẹ́ wọn ni wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ní Nàìjíríà tá a dẹ̀ wà ń bí náà ń dé sílé ọ̀rẹ́ tó bá wá ni. So báwo ni irú èèyàn bẹ́ẹ̀ yẹn tó máa jẹ́ street boy tó máa lòun fẹ́ jọba? Òun gan ò bother. Àwọn ẹ̀kan náà tají náà fẹ́ lò ó. Àwọn tó fẹ́ lò báyìí sìn, wọ́n ti lò ó, òun ò lò wọ́n mọ́. Ìgbà tó fẹ́ jọba yìí tí wọ́n sọ fún un, kò sówó, but wọ́n ṣà ń sáré kiri, wọ́n sáré kiri, ẹni tí ò ní mọ́tò. Ìjọ tó máa jọba, Ọọ̀ni of Ifẹ̀ ló gbé mọ́tò fún, káṣírí ẹ̀ má tú ú. Ọọ̀ni of Ifẹ̀ ló send driver. Ọọ̀ni of Ifẹ̀ ló bá arrange bí ọlọ́pàá ṣe guide ẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ ló fún lówó about 5 million nígbà tó fẹ́ jọba. Kò rówó gba fọ́ọ̀mù. Along the line tí wọ́n ń ṣe kinní yẹn lọ, ó wá láti wọ plane padà lọ sí Canada kó lè lọ máa ṣe fine bara, torí nǹkan tó ṣe fún ní Canada nìyẹn o. Gbogbo party ni wọ́n ti ń announce, èèyàn wa kan o, ó fẹ́ lọ jọba nílé o, ó fẹ́ jẹ Olúwo o, lágbájá ni. Òun náà á dìde láàrin èrò, wọ́n á ní ẹjọ́, wọ́n á gbé tray lẹ̀, ẹ bá wa dáwó o, kí wọ́n lè rówó ná nílé. Party mi ò lè rí £1,000, party mi ò lè rí $500, party mi wọ́n lè jẹ́ $200 náà. Máa bọ́n ṣe bẹ̀rẹ̀ sí gba owó jọ ní church, ní mọ́ṣáláṣí nìyẹn tí wọ́n ń kó jọ fún láti lọ ṣe ọba ní Nàìjíríà. Ìgbà tó ń lọ nínú plane ló wá pàdé woman kan. Ó pàdé woman kan. Woman tó pàdé yẹn, èèyàn ńlá ni, mi ò lè dárúkọ ẹ̀. Woman tó pàdé yẹn nínú plane ló wá introduce ara ẹ̀ sí pé òun wà lára àwọn candidate tó fẹ́ jẹ Olúwo. Òun náà ti rí sọ̀ pé tó bá réyàn, wàá ti mọ̀ pé èèyàn ńlá lélẹ̀, èèyàn pàtàkì lélẹ̀. Ìrí tó rí madam yẹn ń gbà yẹn, ó ti rí i pé eléyìí ò ń ṣe just a common woman. Ó gba nọ́mbà ẹ̀, wọ́n jọ sọ̀rọ̀ títí tí nínú plane. Ó ń pè wọ́n, wọ́n ń pè é, wọ́n jọ ń pera wọn títí tó fi di pé woman yẹn padà sí Nàìjíríà, tóun náà padà, wọ́n bẹ̀rẹ̀ sí ríra wọn. Ẹ dẹ̀ mọ̀ gẹ́gẹ́ bó ṣe máa ń sọ bẹ́yìn náà ṣe rí bó ṣe ń bìyè ìfẹ́ rí pé ẹnìkan tó kọ́ ní alágàbàgebè ni. Olówó bá woman yẹn sọ̀rọ̀ débi wípé òun fẹ́ fẹ́ woman yẹn kóun fi ṣolórí. Gbogbo àsìkò yìí náà dẹ̀ ní woman yẹn, ọkọ ẹ̀ ti kú, òun náà ní di partner. So ìgbà tí wọ́n wá ń ba lọ, wọ́n wá ń ba bọ̀, wọ́n ń ba lọ, wọ́n ń ba bọ̀, wọ́n ń ba lọ, wọ́n ń ba bọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn sùn, wọ́n ń ṣe ọkọ àtìyàwó, olórí olórí in advance. Along the line, obìnrin yẹn, níbi tó lágbára dé nípínlẹ̀ Ọ̀ṣun, tá a bá dárúkọ ẹ̀, gbogbo yín lẹ máa mọ̀ ọ́, ṣùgbọ́n a gbọ́dọ̀ dárúkọ ẹ̀ torí position tó wà. Obìnrin yẹn ló mú lọ sọ́dọ̀ Arẹ́gbẹ́ṣọlá. Arẹ́gbẹ́ṣọlá was the governor. Ara orí burúkú tá Arẹ́gbẹ́ṣọlá fi sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lẹ̀ ń gbọ́ yẹn. Òun ló mú lọ bá Arẹ́gbẹ́ṣọlá pé ọkọ nìyí o, èèyàn nìyí, ẹ mọ situation tó ń wà o, wípé so òun dẹ̀ fẹ́ kí governor ràn lọ́wọ́ kó lè fi jẹ Olúwo. Ó relate mọ́ ìdílé ọba. Fúnra ara Arẹ́gbẹ́ṣọlá ló pe olórí afọbajẹ ní Ìwó. Ó pe olórí afọbajẹ ní Ìwó. Ńgbà tí yẹn dẹ̀ dé, Arẹ́gbẹ́ṣọlá dẹ̀ hand over Rashidi fún.
Ẹni tí mo fẹ́ kó jọba nìyí. Bọ́n ṣe impose ẹ̀ lé wọn lórí ni whatever ways tán gbà. Wọn dífá fún Rashidi, wọn dífá Rashidi, wọn dẹ̀ kífá fún. Bó ṣe àwọn tó gbà wá látọ̀run nìyẹn, bó ṣe jẹ́ Olúwo nìyẹn. Wọn lè kọrúkọ ẹ̀ síwájú Ifá kífá múrú èèyàn bẹ́ẹ̀ yẹn. Ṣé bígbà tó débẹ̀ ló lóun wọn gbọ́ òrìṣà tó wà ní Ìwó, ẹ̀ gbọ́dọ̀ pariwo ẹ̀ mọ́, ẹ lọ jó wọn. Kì í ṣòrìṣà nífá. Ṣé fá ò ti ní rí wípé eléyìí máa ba ayé àti ọ̀run ara ẹ̀ jẹ́? Wọn bá ti mú nà ó. But nígbà situation ti rí bẹ́ẹ̀ yẹn, automatic promotion ló gbà. At the end of the day, wọ́n install ẹ̀. Arẹ́gbẹ́ṣọlá tó ṣokùnfà rẹ̀ báyìí, òun wà nílùú tiẹ̀ nílẹ̀ Ìjẹ̀ṣà níbi tó ti ń safẹ́. Sára Ìwó gbádùn báyìí? Àbó òun ò gbádùn ọba wọn, ọwá tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ? Ṣebí Lẹ́ṣà, ṣebí Jẹ̀ṣà land ló sinmi yẹn, kò sí ogun ńbẹ̀, kò sí wàhálà. Ogun dẹ̀ ní Arẹ́gbẹ́ṣọlá ló gbé lọ sí Ìwó. Ṣógun ò ń jà wọ́n ní Ìwó báyìí? Ara àwọn ìwà ìkà tó wù lọ́sùn nìyẹn. Ó wá kù sọ́wọ́ àwọn ará Ìwó náà kó mọ̀ bóyá wọ́n sì ní ìdí ọba. Àwọn kan wá ń kóra wọn jọ lákòdì, àwa ọmọ ọba nìyí, ọmọ ọba ọ̀ǹda àwọn dà, àwọn ò lọ́wọ́ sí tó lùwò ń ṣe. Ṣé wọ́n ń protest nìyẹn? Ṣé inú àkòdì yẹn jẹ́ governor's office? Wọ́n ké gbàjarè lọ bá àwọn èèyàn, wọ́n ń sunkún lábẹ́ ilé. Ọ̀rọ̀ Olúwo, ara àwọn kan tí ò ṣe gbọ́dọ̀ jọ àwọn èèyàn lójú nìyẹn, torí wọn dífá sórúkọ ẹ̀. Díẹ̀ ló fi yàtọ̀ sí tó ń ṣẹlẹ̀ ní Ìṣàrà Rẹ́mọ. Mo ti lọ síbẹ̀, mo ti lọ sí Ìṣàrà Rẹ́mọ nípínlẹ̀ Ògùn, tá a rí gbogbo tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹni tí ò yẹ kó dífá, wọ́n lóun ló dífá. Wọ́n lè ju gbọ̀nà ló máa ń dífá níjẹ̀bú, especially ní Ìṣàrà. Tí wọ́n bá fẹ́ yan ọba, Àràbà ló dífá. Àràbà máa ń jẹ́ bàbá ifá ni tó máa máa wo nǹkan tí Ejùgbọ̀nà ń ṣe, bọ́n ṣe ń ṣe ní Ìṣàrà àti Rẹ́mọ nìyẹn. Ṣùgbọ́n Àràbà ló dífá fún wọn. Ohun tó ṣẹlẹ̀ ní Ìṣàrà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tó kẹ̀dẹ̀ sì máa ṣẹlẹ̀ finally, ẹ máa gbọ́ nínú record mi tó fẹ́ jáde. Ó ṣeé ṣe kó jẹ́ pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí náà ni ẹ gbọ́ tó ṣẹlẹ̀ ní Ìṣàrà Rẹ́mọ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba náà ni. Ẹ ṣé.
Fún gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire, pàápàá àwọn tí wọ́n ṣẹ̀ ń di ọba, tí wọ́n bá ti fi ẹ́ jẹ ọba, kò sí ẹnì kankan tó lè fi ẹ́ jẹ ọba àfi Ọlọ́run ọba. Gbọ́wọ́ àwọn gómìnà, wọn ó ti bí ọ lọ́ba, ó ti jẹ Ọlọ́run ti yàn ọ́ lórí adé látọ̀run wá. N tí ń jẹ́ ọba, òun gangan ni Ọlọ́run ọba. Ìwọ wá ni òun ṣe ojú Ọlọ́run lórí ilẹ̀ nílùú tí wọ́n fi ẹ́ jọba lé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe tó máa ń wà, òun ni wípé táwọn èèyàn bá ti gba ọba tán, tí ẹni tó lè sọ pé tó lè stamp ẹ̀, tá endorse ẹ̀, tí ò bá endorse ẹ̀, ò lè dọba. Ìyẹn ni gómìnà. Gómìnà gbọ́dọ̀ lè, tí ò bá fòǹtẹ̀ lù, kò sẹ́ni tó lè dọba. Ẹni tí gómìnà bá mú ni, òun náà dẹ̀ ni Ọlọ́run mú ní o gẹ́gẹ́ bí orí adé. Gbogbo ìgbà tí ó bá fi wà ńbẹ̀, ìbá ṣe oṣù kan, kọ́lọ́un jẹ́ á pẹ́ lóyè, ìbá ṣe ọdún 10, ìbá ṣe ọdún 2, ìbá ṣe 50 years, 60 years, gómìnà ni yóò fi òǹtẹ̀ lù ní ti èyí tó wà nísìn. Ayé àtijọ́ ti yàtọ̀ tó yẹ pé wàá jagun débẹ̀, ìwọ àtàwọn ọmọ ọba ẹ̀jọ̀ dù. Nísìn, Ọ̀pọ̀ ìlú tí kò bá ní, ìlú tí ò léèyàn tàbí tí ò sí nǹkan kan bẹ́ẹ̀ ni wọ́n èé dù tó lè sọ mọ́ ẹ, wọ́n ní Ifá ló mú, wọ́n ní Ifá ló mú ọ. Ifá, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọba òun ni wọ́n ní ibi tí wọ́n máa tojú bọ̀, bó sọ̀dọ̀ wòlíì, bó sọ̀dọ̀ pásítọ̀, bó sọ̀dọ̀ aláwo, bó sọ̀dọ̀ àfáà, àwọn tí wọ́n máa ń ríran ni wọ́n mọ, gbogbo wọn ni wọ́n rà dé lórí wọn. Ṣùgbọ́n ẹni tọ́lọ́hun ó mú gẹ́gẹ́ bí ọba, Ifá gan òṣùwọ̀n ni máa wò. Yóò ní òṣùwọ̀n eléyìí kún, òṣùwọ̀n eléyìí kún, kò lè sọ fún wọn pé òwò gangan ní ìlú tí ọba léèyàn tọ́já búlé, òun ni wọ́n ní ẹni tí fámúnì, òun náà ni wọ́n fi jẹ́ bí ẹ. Ayé àtijọ́ gan, ìlú tó bá gidi wọ́n máa dùn ní, ẹlòmíì ò ní, ẹlòmíì ò jẹ́, ẹlòmíì ò dẹ̀ ní jẹ́. Ṣùgbọ́n lóde òní, ẹni tí gómìnà bá ti mú òun lọ́lọ́ mú, tán bá wá ti mú ọ gẹ́gẹ́ bí ọba, gómìnà ni ó stamp ẹ̀. Tó bá wá dé ìlú yín, tí gómìnà bá ti stamp ẹ̀, tó bá ti wọ̀lú, àwọn tí wọ́n máa ń ṣe ọba lọ́nà làwọn olóyè. Wọ́n fẹ́ kí ọ bọ orò ìdílé tiwọn. Wọ́n wà lọ gbọ́dọ̀ bọ kínní, ọ gbọ́dọ̀ bọ ilé, gbọ́dọ̀ bọ ilé. Tó o bá bọ, ṣé wọ́n lè yọ ọ lọ́ba? Wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè yọ ọ lọ́ba. Ẹni tó lè yọ ọ lọ́ba òun ni gómìnà. Ṣùgbọ́n tó o bá ti dúró ti Ọlọ́run ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, tó o bọ òrìṣà, o ò ní láti wọ́rì. Kò tí ì sí gómìnà tó lè yọ ọ lọ́ba. Ẹ̀yin tẹ́ ẹ má bẹ̀rù, ẹ̀yin ni àwọn ẹ̀yin tẹ́ ń bọ òrìṣà ẹ̀yin ni. Bí èmi ṣe wà yìí, mo dúró tọba tí wọ́n èrò lóyè. Torí ẹ̀ mi ì wọ́rì pé gómìnà kan lè yọ mí lọ́ba, nítorí mo ti dúró ti ọba tí ò sí rọ̀ lóyè, ọba tí ń jẹ́ kábíọ́ kò sí. Níjọ́ tó bá ti ń lo àṣẹ ọba tí ń jẹ́ kábíọ́ ò sí, gómìnà náà yóò máa rọ́lọ́run lára ẹ̀. Ọlọ́run ló gbóhùn náà síbẹ̀, kò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin ọba, ẹni tí ń jẹ́ ọba kò sí òrìṣà kúnlẹ̀ bọ kankan tó nípò ọba. Olódùmarè ọba kan ṣoṣo tí ò pé méjì, òun ní ń jẹ́ ọba, òun ní ń jẹ́ kábíyèsí, òun ni wọ́n wá ń rólé fún. Ọba ló yẹ kó máa gbé Ọlọ́run ga ju àwọn àáfàá àti pásítọ̀. Àáfàá àti pásítọ̀ ìránṣẹ́ làwọn ìránṣẹ́ Ọlọ́run, they are messengers. Àwọn kọ́ náà ń rólé fọlọ́run, ọba àlú ló ń rólé fún Ọlọ́run ọba. Ilé tó wà gan-an, tó bá ti wà ààfin, ilé àdúà ní mọ́ṣáláṣí, ilé àdúà ní ṣọ́ọ̀ṣì, ilé àṣẹ ní ilé aláṣẹ. Tá a sì láláṣẹ, kí là ń fọ ọba pé ọba ò ọba aláṣẹ, ọba ní aláṣẹ. So ilé àṣẹ ní ààfin ọba, àṣẹ tó ju gbogbo àṣẹ lọ fún wọ ọba tó bá bọ ọba yìí ṣe gbogbo ẹ̀sìn. Ẹ̀sìn tó bá gbọ́dọ̀ ṣe ní ẹ̀sìn tó jẹ́ tó ń sin Ọlọ́run ọba nìkan. Ọlọ́run nìkan ni Ṣàngó bọ, òun ló sìn. Ọlọ́run nìkan ni gbogbo àwọn irúnmọlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn òòṣà ilẹ̀ Yorùbá, Ọlọ́run nìkan ni á sìn. Ìwọ náà ó wàá ṣe bí bàbá rẹ, ó sìn Ọlọ́run nìkan. Kì í ṣe pé ó wàá tún wá sọ pé ó fẹ́ sin àwọn bọ̀dá rẹ tó ṣẹ̀ lọ. Wàá dúró tọlọ́run. Ìwọ ni ó ti wá dọba nísìn, so ìwọ làṣẹ wà lọ́wọ́ ẹ̀. Ọba tó bá ń dúró ti Ọlọ́run nìkan yóò ní àṣẹ ọba lẹ́nu, àṣẹ Ọlọ́run ọba. Ọba tí ń bá ń bọ òrìṣà yóò ní àṣẹ òrìṣà. Àṣẹ òrìṣà, òrìṣà ò láṣẹ, òrìṣà ò láṣẹ. So ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àṣà tiwa, ìṣe tiwa ó dùn, ó dáa láì bọ òrìṣà. Èmi ń ṣàṣà, mò ń ṣe ìṣe Yorùbá. Òrìṣà bíbọ ò sí ńbẹ̀. Òrìṣà bíbọ òun yẹn ní pé àwọn ẹ̀yin ò wọ́n ti tako ní tí wọ́n dúró fún gangan. Òrìṣà bíbọ àti ọba Ọlọ́run ọba tó ń ṣojú ẹ̀, Wọn è bára wọn ṣe, orogún ni wọ́n. Tó o bá ti wá ń bọ̀ òrìṣà, o ti gbé nǹkan tí ì ṣe tiẹ̀, o ti gbé máa. Ìwọ ló wàá sọ fáwọn tí ń bọ̀ òrìṣà yẹn, nítorí àwọn tí ń bọ̀ òrìṣà yẹn, wọ́n àṣìṣe nìyẹn. Ìyẹn ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ní àṣà àti ìṣe táwa ń ṣe, tèmi ń ṣe nílùú Ìwó láìsí ìbọ̀rìṣà níbẹ̀. Ìyẹn ni wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ọlọ́run ó tún máa fi kọ́ yín, á tún máa fún yín ní ọ̀pọ̀ nǹkan mi. Ọlọ́run ó wà pẹ̀lú yín. Ọlọ́run ó ṣàánú fún yín. Ìlú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ Kábíyèsí, Kábíyèsí Olódùmarè.